Audio Jungle.
Ẹ káàsán o. Èyí ni ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Adéolú Damilọ́lá Josephs lóníròyìn yìí. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Àjọ SERAP ti bẹ̀rẹ̀ sí pariwo síta lórí wíwọ́dìí àwọn tí wọ́n ń jí epo rọ̀bì gbé lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ebi ti hun àwọn ènìyàn léèmọ̀ lágbègbè ibi tí wọ́n fi wọ́n wọ̀ sí ní ìpínlẹ̀ Niger. Àwọn ènìyàn tí ò dín ní 47 ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra lórí pé wọ́n ń gbààwẹ̀ láti pàdé Jésù Kristi Olúwa. Ilé míì tún ti dà wó ní ìpínlẹ̀ Èkó èyí tí wọ́n ń kọ́ lọ́wọ́, àmọ́ ẹ̀mí ẹnikẹ́ni kò tí ì bá rìn. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ọjọ́ orí wọn ń bẹ lábẹ́ ọdún 17 ni wọ́n ti gbáradì láti lọ fún ìgbáradì àṣekágbá wọn láti lè kópa nínú ìdíje ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí yóò wáyé ní orílẹ̀-èdè Algeria. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Àjọ SERAP ti rọ aláṣẹ Muhammadu Buhari láti gbé ìgbìmọ̀ aláṣẹ kalẹ̀ kí wọ́n lè ṣèwádìí ẹ̀sùn lórí àgbá epo rọ̀bì èyí tó tó mílíọ̀nù 49 tí wọ́n ti di àwáàrí gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ fún ti ọdún 2019 látọwọ́ àyẹ̀wò owó wò ti àpapọ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti àjọ NEITI. Wọ́n ní aláṣẹ Muhammadu Buhari rí kó rí i dájú wípé àwọn fi ìyà jẹ ẹnikẹ́ni èyí tó bá lọ́wọ́ nínú jíjí ohun àmúṣọrọ̀ orílẹ̀-èdè yìí gbé. Láti ọdún 2019, àgbá epo tó tó mílíọ̀nù 47 òun ni wọn ò tí ì rí. Wọ́n ní ìgbìmọ̀ náà ní adájọ́ nígbà kan rí fún ilé ẹjọ́ gíga àgbà tàbí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn gbọ́dọ̀ jẹ́ olùléwájú rẹ̀. Nínú lẹ́tà yìí tí wọ́n kọ lọ́jọ́ 22 oṣù ìkẹrin ọdún 2023, èyí tí igbákejì adarí àjọ SERAP Kọ́láwọlé Olùdarí tó buwọ́lù, òun ni wọ́n ti jiyàn rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ mú àwọn amòòkùnṣìkà ọ̀hún kí wọ́n sì fi ìyà tó tọ́ jẹ wọ́n. Wọ́n ní kí aláṣẹ rántí wípé ìlérí èyí tó mú wá lọ́pọ̀ ìgbà òun ni láti gbógun ti ìwà àjẹbánu. Gbígbógun ti epo rọ̀bì tí wọ́n jí gbé yìí èyí tó ti dàwátì yóò jẹ́ ọ̀nà kan láti fi ọkàn àwọn aráàlú balẹ̀ wípé aláṣẹ sì ní ìfarajìn gẹ́gẹ́ bí àkókò rẹ̀ lórí ipò bó ṣe ń súnmọ́lé láti tẹnubẹ́po yìí. Àwọn ènìyàn láti orílẹ̀-èdè àgbáyé ní ìlú Kafinkoro, ìjọba ìbílẹ̀ Paikoro ní ìpínlẹ̀ Niger, òun ni wọ́n ti kígbe tantan wípé àwọn kò ní oúnjẹ tó tó àti àwọn ohun amáyédẹrùn míì tó fi mọ́ aṣọ. Àwọn ààrẹ ọ̀hún láti àwọn ìlú lóríṣiríṣi òun ni wọ́n sọ wípé wọ́n wà lágbègbè kan tí wọ́n fi wọ́n pamọ́ sí. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọkùnrin ọlọ́dún kan Christopher Yusuf òun ni wọ́n ti jí ìyá rẹ̀ gbé pẹ̀lú ọ̀pọ̀ àwọn míì lọ́jọ́ 14 oṣù kẹta ní agbègbè Adúnà, ìjọba ìbílẹ̀ Paikoro, ni wọ́n ti rí wípé òun fúnra rẹ̀ ó ti wá ní àrùn èyí tó ń mú kíkun ọmọ owó roboto tí orí ò wá dádúró tẹ́sẹ̀ náà ó sì mọ́ mi lenjelenje tí lè mú pè ní kwashiorkor. Wọ́n ní tíì tòun mílíìkì nìkan òun ni ọmọ náà ń jẹ tó sì jẹ́ wípé kò fi taratara gbà á mọ́. Ènìyàn 47 òun ni wọ́n ti kú látàrí ààwẹ̀ gbígbà pẹ̀lú ìlérí wípé àwọn yóò pàdé Jésù Kristi Olúwa wa bí wọ́n bá fi ebi pa ara wọn dójú ikú. Àwọn wọ̀nyí jẹ́ ọmọ ìjọ Good News International ti orílẹ̀-èdè Kenya tí ọwọ́ ọlọ́pàá sì ti ba olùṣọ́ àgùntàn ìjọ wọn Paul Mackenzie. Ní ọjọ́ Sátidé, àwọn 39 òun ni wọ́n rí tí wọ́n ti kú tí aláṣẹ orílẹ̀-èdè Kenya tí wọ́n sì ti rí gbogbo wọn lọ́dọ̀ ọ̀gbẹ́ni Mackenzie lẹ́yìn tó pàṣẹ fún àwọn ọmọ ìjọ rẹ̀ pé kí wọ́n dákun kí wọ́n gbààwẹ̀ títí tí wọ́n fi kú kí wọ́n lè pàdé Jésù Olúwa wa ní ọ̀run. Ọ̀gá àgbà ọlọ́pàá kan lágbègbè Malindi, John Kemboy, ló sọ wípé ìtẹ́ òkú tí wọ́n rí lọ́jọ́ 14 oṣù kẹrin lọ́dọ̀ pásítọ̀ náà òun ló jẹ́ kán mọ̀ pé iṣẹ́ ibi ló dìídì fẹ́ fi ṣe. Àwọn 15 míì ni wọ́n ti rí tí wọ́n dàbí ẹni tí ebi ti hàn léèmọ̀ lẹ́yìn ọ̀hún. Ṣáájú òun ni wọ́n ti fi òfin ọba gbé pásítọ̀ náà fún ikú àwọn ọmọdé ní ọdún 2019. Bákan náà ní oṣù kẹta ọdún 2023 tó sì rawọ́ ẹ̀bẹ̀ pé kí wọ́n tú òun sílẹ̀ kí eléyìí kó tó tún ṣẹyọ. Ilé alájà márùn-ún òun ni tí wọ́n ń kọ́ lọ́wọ́ ni wọ́n sọ pé ó ti dà wó ní agbègbè Àpápá ìpínlẹ̀ Èkó lánàá. Èyí wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilé alájà méje tó wó lulẹ̀ lágbègbè erékùṣù Ọ̀gẹ̀dẹ̀ Banana Island ní ìpínlẹ̀ kan náà. Ìṣẹ̀lẹ̀ náà wáyé látàrí ara.
Tí àwọn agbaṣẹ́ṣe ọ̀hún tí wọ́n ti kọ etí ikún láti lè ṣe ohun tí àjọ èyí tí ó ń rí sí ọ̀rọ̀ ilé kíkọ́ ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ti fìgbà kan rí wọ́gilé ilé ọ̀hún láti tẹ̀lé, èyí tó wà ní ojúlé 45 òpópónà Ládìípọ̀ Olúwọlé, GRA Àpápá ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀wẹ̀, olùyọ̀ǹda ara ẹni fún àjọ ààbò ara ẹni láàbò ìlú agbègbè Ajírọ̀mí Ìfẹ́lódùn, Ọ̀gbẹ́ni Ashimiu Tiamiyu, èyí tí ń bẹ lára àwọn tí wọ́n kọ́kọ́ ta àwọn àjọ tí ọ̀rọ̀ kàn lólobó, ló sọ wípé kò sí ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, nítorí gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ibẹ̀ ni wọ́n ti lọ fún ọdún ìtúnu àwẹ̀. Ó sì ti tipa báyìí rọ ìjọba láti lè bójú wo ìṣẹ̀lẹ̀ ilé wíwó èyí tó ti ń gba ẹ̀mí ọ̀pọ̀ ènìyàn tí àìlóǹkà bílíọ̀nù náírà sì ti ń ṣòfò. Bẹ́ẹ̀ sì rèé, ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé kọ́ngilá ibẹ̀ ń ló kọ etí ikún sí àṣẹ tí wọ́n fi wọ́gi lé ilé iṣẹ́ ilé kíkọ́ náà látọwọ́ àjọ èyí tí wọ́n gbé kalẹ̀. Igbákejì adarí ọ̀rọ̀ tó kan aráàlú fún àjọ náà, Mukaila Sanusi, òun náà sọ̀rọ̀ síta wípé ìwádìí àwọn lẹ́yìn tí àwọn ti gbọ́ ìròyìn nípa rẹ̀ tó ti ń di tọ́rọ́ ń fọ́nkálé lójú òpó ìkànnì ayélujára tiwọn ni wọ́n ti wá ṣèwádìí wípé ìkìlọ̀ ti ń bẹ lórí ilé ọ̀hún tẹ́lẹ̀, àmọ́ tí kọ́ngilá wọn tí wọ́n dágunlá sí i. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àjọ tó ń ṣàmójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 26 léde fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ ọdún 17 tí wọn yóò kópa nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí yóò wáyé ní orílẹ̀‐èdè Algeria. 16 nínú wọn òun ni wọ́n ń kópa fún àwọn ikọ̀ ìdàgbàsókè eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí àwọn 10 yòókù sì ń kópa fún àwọn ikọ̀ kéékèèké. Ikọ̀ náà tó ti fi ìgbà kan rí gba ife ẹ̀yẹ àgbáyé fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò balẹ̀ sí ìlú Constantine lórílẹ̀‐èdè Algeria lálẹ́ ọjọ́ Àìkú Sunday fún ìgbáradì àṣekágbá ti ìdíje náà. Ṣáájú òun ni wọ́n ti pète láti lọ ṣe ìgbáradì àṣekágbá wọn ní orílẹ̀-èdè Germany fún ìdíje tí yóò wáyé ní ọjọ́ 19 àti oṣù ìkarùn-ún ọdún tí a wà yìí. Àmọ́ látàrí wàhálà láti gba ìwé ìrìnnà wọn lọ sí orílẹ̀-èdè Germany, wọ́n ti ṣètò Algeria fún wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Nàìjíríà yóò wá kò pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Morocco, orílẹ̀-èdè Zambia tòun South Africa nínú ìsọ̀rí kejì tí wọ́n pín wọn sí. Èyí lópin ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín pé àjọ SERAP ti ń pè fún wíwọ́ ìdí àwọn tí wọ́n jí epo rọ̀bì gbé lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà la ṣàjẹ́kẹ́ mọ̀ wípé ebi ti hun àwọn ènìyàn léèmọ̀ ìyẹn àwọn àrè tí wọ́n fi pamọ́ ságbègbè kan ní ìpínlẹ̀ Niger lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti ń gbà àwẹ̀. Àwọn 47 rèé tó jẹ́ wípé wọ́n padà wá di olóògbé lẹ́yìn tí wọ́n ti gba àwẹ̀ ní ìrètí wípé bí àwọn bá kú sínú àwẹ̀ tí àwọn ń gbà, àwọn yóò rí Jésù Kristi Olúwa wa ní ọ̀run. Ilé alájà márùn-ún míì ló tún ti dàwó tí wọ́n ń kọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó lágbègbè GRA Àpápá ní ìpínlẹ̀ Èkó. Lábẹ́ ìròyìn eré ìdárayá, àti mo wá sétí ìgbọ́yín wípé àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ ọdún 17 ni wọ́n ti gbáradì láti lọ ṣe ìgbáradì àṣekágbá wọn ní orílẹ̀-èdè Algeria ṣáájú ìdíje ti ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ tí yóò wáyé ní ọjọ́ 19 oṣù ìkarùn-ún ọdún 2023. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè mọ̀ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa Instagram, gbàgede ìmọ̀_22, lójú òpó ìkànnì YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Láti lè ṣe ìpolówó ọjà tàbí ká bá yín ṣe àkálẹ̀ àwọn fọ́nrán ayẹyẹ yín, ẹ lè kàn sí wa lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lójú fọ́nrán yìí. Títí dìgbà míì tá láǹfààní àti pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Joseph lórúkọ mi. Ire àtayọ̀ lọ́ọ̀dẹ̀ wa.
Audio Jungle. Audio Jungle.